Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, ẹ jọ̀wọ́ ẹ bá mi ká lọ lówù òdùrú nílé ọmọ ajífepé ṣeré lẹ́gbàá Aláké tira. Bá a bá ti wá kí wọn tán lẹ́gbàá Aláké, ẹ jẹ́ ká túbù ṣe gàdà kájọ débàdàn mèsì ọ̀gàn nílé ọmọ àjòròsùn. Ẹ lè máa wá ṣe kàyéfì pé kí ló dé tí mo fi fẹ́ fòkò kan pẹyẹ méjì. Olúṣọlá tèmi kúkú yé mi. Ẹ bá wá jẹ́ kí n pẹ́ ẹ́dẹ́ mi délẹ̀ náà kẹ́ ẹ tó mọyì ẹ̀ẹ́dẹ́ tí mo ní lọ́kàn gan-an mébí bẹ́ẹ̀ náà kúkú nìmẹ̀kún onífújì kúkú ṣe sọ. Ẹ wò ó, ẹni ńlá ní í ṣe ńlá ló fẹ́ mú mi kìlú méjì papọ̀ lẹ́ẹ̀kan nítorí èèyàn kan ṣoṣo. Mebí owó fúnni ò téèyàn láyé ń bí, kò dìgbà tí lágbájá bá gbowó fúnni ká tó mọ yìí lágbájá rárá, kò dìgbà tí tàmẹ̀dù bá fúnni lóbì ká tó mọ yìí tàmẹ̀dù. Ẹ wò mí, Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, torí aláyélúwà ọmọ màlá ni mo ṣe wọlé agodo orin ewì. Èmi ò kúkú lè kọ fújì débi tí màá bá Dékúnlé figagbága, mi ò lè kọ tùǹgbá débi tí màá bá làwọn díje orin. Àmọ́ ṣe rórí ewì ìgbàlódé kan ṣoṣo tí mo mọ̀ yìí, ó dá mi lójú háúnháún Olúṣọlá pé mo lè fi kìmẹ̀kún onífújì délédélé tí ò ní pọ̀gbà tí a kówó dọ́là sí mi lápò. Ìkẹ́ ànábì súnmọ́ mi níbí jọ̀ọ́, ìwọ ni mò ń ké sí Sẹ́ríkì onífújì, mú kí ọ kú ayẹyẹ orí kádùn o. Ọdọọdún lọdún ń dun, ọdọọdún lẹ̀wá wà, Ìmẹ̀kún Aláàjì ò ní parẹ́ máyé o. Ọ̀kan pàtàkì ló jẹ́ nínú amúlùúdùn CNN Alájì, a ò ní wá ọtí. Bọ́dún bá ti wá ń dun, àjíǹde ara máa jẹ́ fún ọ bàbá àlímọ́tù. Kíblà iwájú lójúgun ń gbé o, ò ní dèrò ẹ̀yìn láṣẹ aláwùrà bí ògo òrùn òkúkú ṣe é fọwọ́ bò. Ọmọ Adékúnlé ò ní wọ̀ bí òkùnkùn. Ọmọ màlá òjòjò gbọ́dọ̀ ṣògùn lágbẹ̀dẹ, àmódi ò ní gbé ọdẹ níyẹ̀wò. Ǹjẹ́ bó o ti wá ń lọ bó o ti ń bọ̀, ẹyẹ kì í fòkó forí sọgi, ọkọ̀ rẹ ò ní dànù, ikọ́ kì í kéjò ò ní rí dènà. Ǹlẹ́ o ẹ̀gbọ́n mi, okú ọdún okú ìyèdún, ọmọ wọn lówù odù nílé ajífepé ṣeré lábẹ́ Olúmọ. Òwú kì í jà wọn kì í ránró, àmọ́ àwí ìmẹ́nu kúrò náà kúkú ní tòwú. Ẹ orí pórí kì í rọmọ Adékúnlé ọmọ màlá òlólódì. Àní wọ́n pé wọ́n bímọ lówù, àwọn kọ̀lọ̀rọ̀ sí wá ń bi mí pé ṣàkọ ni àbábo, èmi wá ń fún wọn lésì pé wo ni òun ṣọmọ kí wọ́n wá wí fún mi. Mèbówù la kọ́kọ́ dá, bẹ́ẹ̀ bá dòwú ẹ̀bìrì nílé ọmọ ajífepé ṣeré o. Màlá ìwọ lọmọ asunkúngbadé, Ìmẹ̀kún Aláàjì ìwọ lọmọ àfìwájòyè, ìwọ lọmọ atẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá gboyè nílé òwú. Ẹ̀gbọ́n mi, bó o bá délé kó o bá ń kọ́ bá sànjọ́ ẹ̀bọra òwú. Nílé bàbá yín ẹ kì í sanwó ọkọ̀, atukọ̀ yìí bá tẹ́wọ́ gbowó ọkọ̀ lọ́wọ́ yín, olúwẹ̀rí a máa dárú wọn lágara. Ńlẹ́ ọmọ ajífepé ṣeré, ọmọ alápọ̀ẹ̀rì tó mọ òwú. Ńlẹ́ ọmọ ajífepé ṣeré, ọmọ apòrógbìmọ̀, ọmọ ajíbọ́sìn lówù, ọmọ apọ́nlẹ́sẹ̀ bí àlárì. Owó kì í ṣe kárí mi, mebí bẹ́ẹ̀ ṣe tó lẹ kúkú ṣe é ṣẹ̀ṣọ́ mọ́. Màlá ìwọ lọmọ ewé ìyèwé, ọmọ kàṣọ́ọ̀gì, ẹ̀fọ́ kì í jọyánrin nílé òwú, àdìmọ̀ kan ò gbọ́dọ̀ jọ tẹ̀tẹ̀. Àfàìmọyì olólà ni òjá àdúpẹ́ owó abẹ ìmímọyì olólà nílé bàbá yín, mo bá wọn kálábẹ ṣékélé o. Ńlẹ́ ọmọ ọkọ tí ń ṣàgìrì, ọmọ ògìrì tí ń ṣakọ́, ọmọ ọkọ ò gbọ́dọ̀ ṣánilẹ́sẹ̀ kámúgbèrú jọba nílé ọmọ láwòrè. Ìní máa là, ọ̀la máa là, ọ̀rọ̀ yìí gan wájà mẹ́ni máa là nílé òwú ọmọ lábẹ́jọ. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, mebí wọ́n ń pé òkúta wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ṣáde Ìbàdàn, ọkọ́ tuntun ni wọ́n fi ṣáde Òwu. Ẹ wò mí, ìjà tí ń bẹ láàrin Òwu òun Ìbàdàn, mebí Ìmẹ̀kún onífújì gangan ló làjà. Dókítà ẹ pé ṣe àwò gan. Mebí Òwu ni bàbá tó bí Ìmẹ̀kún onífújì, Ìbàdàn ni yeye tó bí lọ́mọ. Ibi ìfẹ́ tí wàá dàpọ̀ tí wọ́n bímọ alálùbáríkà, ẹ wí fún mi, ṣéjà tún lè ṣẹlẹ̀ ńbẹ̀? Bẹ́ẹ̀ bá ti wá gbà pẹ̀lú mi pé lóòótọ́ ni ìjà ò lè ṣẹlẹ̀, ó wá yá kẹ́ ẹ jẹ́ ká tẹkọ̀ létí kájọ délé Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, kájọ délé Àjàyí Ògìdí olú oníkànga àdìpọ̀ nìbàdàn mẹ́sì ọ̀gàn. Ọmọ màlá, ó yá wá fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn ilé màmá rẹ̀ jọ̀ọ́, a fẹ́ wọlé Olúyọ̀lé nílé màmá rẹ̀ Ìbàdàn tó mèsì ọ̀rọ̀. A fẹ́ wọlé Arólú òjò wẹliwẹli, a fẹ́ wọlé Ológbòjò bàbá egúngún, nítorí pé bẹ́ẹ̀ ní í ṣe lé màmá tó bí ọlọ́mọ. Mi bá wọn lọmọ ẹ̀sà ọ̀pẹ́ ará òde ògbólúkẹ́ ṣọmọ lọ́yọ̀ kí àríkè sinmọ́rin lé ọkọ. Ẹ̀sà ọ̀pẹ́ ọmọ Ológbòjò tí ń fi gba egúngún ṣẹ̀ṣọ́ ni wọ́n, ọmọ elégúngún ṣékété wéré. Tẹrútọmọ náà ní kúkú mumi láyépo àṣìjì rẹ̀ gangan lomi àbùmùbùwẹ̀ nìbàdàn. Ẹ rí níjọ́ mo wo wájú Ológbòjò mo rí gba egúngún ń bẹ, níjọ́ mo wẹ̀yìn Ológbòjò mo rí gba egúngún ń bẹ. Olúṣọlá, mo tún wá wọ̀tún àtòsí Ológbòjò, igba egúngún náà ni mo rí ń bẹ. Òun ni wọ́n ṣe ń pè wọ́n lọ́mọ Ológbòjò àfìgbà egúngún ṣẹ̀ṣọ́, ọmọ elégúngún ṣékété wéré. Òun náà ló tún fi wá jẹ́ pé egúngún tó bá ṣẹ̀ nígboro ní wọṣọ lápọ́npọ́n, kìkì ẹ̀sà òpin láṣọ èyí tó bá ṣẹ̀ nígbàlẹ̀. Mo mà kí wọn nílé òde Ògbólúkẹ́ ṣọ̀bọ lọ́yọ̀kẹ́ ọmọ àríkéyàn gbọ̀ngàn. Ǹjẹ́ ọmọ màlá pápátọ̀ síbẹ̀ ọba àṣàkáṣà ní kí ọ, Saheed Òṣùpá Akóredé ọba orin káfàtà ní kí ọ, Àtàjíbọ́lá Pàṣúmà ọmọ ìyàwó ànábì, ibà wá sílá ibà wá sí àgbà.
Àtàdé ọmọ Adé Understanding gbogbo Dubai, wọ́n ní kí yín pé ẹ kú oríire. Wọ́n níbẹ̀ tí ń ṣọdún yìí, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín tọmọtọmọ. Wọ́n lára yóò ní ṣe sí ọ̀yìn, ìdàwọ́ yín ò ní wọ̀ lóògùn. Ó yá, Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, ibi mo fẹ́ fàdàgbà ètò rọ̀ sí rèé o. Mo ti bóníre yọ̀, mo ti bóníre dúpẹ́. Ó yá, mo fẹ́ máa relé bàbá mi o. Èmi lọmọ ìkìrìkú aṣàwòkó ìgbọ́ni bí kèrèkú là bí kèrèkú olówó lọ́wọ́ èkìtì gidi ọlá mo bá lé bàbá mi tó mi jẹ. Èmi lọmọ ẹja ńlá gbénú ibú ṣòro, èmi lọmọ èrè tó gbódò ṣàwòrán mìíràn.